Ẹ káàbọ̀ sí iléeṣẹ́ wa. Mo kí yín o, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, níbikíbi tẹ́ bá láǹfààní àti máa gbọ́ wa, pé etí tẹ́ fi ń gbọ́ wa kò ní di o. Bákan náà, ojú tẹ́ fi ń rí wa kò ní fọ́. Àwa láà máa wá, ẹ̀yin náà láà máa bá o. Ẹ jọ, gbogbo ọmọ Yorùbá, ó wá ku ẹni tó fẹ́ dìde fún wa láti sọ̀rọ̀ báyìí o, nítorí pé lọ́wọ́lọ́wọ́ báyìí ó ti bẹ̀rẹ̀, ó ti bẹ̀rẹ̀ nílẹ̀ Haúsá báyìí, débi pé ṣé ẹ wá rí àwọn gómìnà Sokoto, ó ti ṣe nǹkan kan báyìí. Ibẹ̀ kẹ̀dẹ̀ lẹ́yìn ọ̀dájú àgbààgbà ilẹ̀ Yorùbá tẹ̀ẹ̀dẹ̀ lanúlẹ̀ tẹ́ẹ̀rí kẹ̀kẹ́ ṣe. Ibẹ̀ lẹ́yìn ọ̀dájú àgbààgbà ilẹ̀ Yorùbá tẹ́ ẹ fọwọ́ lẹ́rọ́, tẹ́ ẹ ń wòye àbóyè ṣì èrè ni. Kí ló kàn wá pẹ̀lú òye? A ní kẹ́ ẹ gbégbèsè, ẹ gbégbèsè, ẹ ò dáhùn. Now, ẹ wá gbọ́ nǹkan tí gómìnà Sokoto tó tún ṣe. Tó bá tiẹ̀ wá jẹ́ wípé ṣé ni àwọn Fúlàní ṣara wọn jọ débi pé wọ́n ń dìde fún orílẹ̀-èdè tiwọn, wọ́n ń dìde fún àwọn ẹ̀yà wọn bí wọn ò ṣe ní bébi kú. Bẹ́ẹ̀ ni wọ́n ń dìde fún wọn débi pé bí ebi ò ṣe ní fọ́ ojú wọn. Ṣùgbọ́n ta ló fẹ́ ṣe bẹ́ẹ̀ fáwa nílẹ̀ Yorùbá? Níbo? Ta ló fẹ́ dánrú ẹ̀ wò fún wa nílẹ̀ Yorùbá? Bàbá wa Ọbásanjọ́, bákan náà bàbá wa Ayọ̀ Adébánjọ, Ọọ̀ni of Ifẹ̀, bàbá ikú bàbá yèyé, bàbá wa, ẹ dákun, ta ló fẹ́ dìde fún wa? Ṣé bá a ṣe máa lọ rèé? Ṣùgbọ́n sí ìyàlẹ́nu, kọ̀ràn káwọn ọba wa, kọ̀ràn káwọn àgbààgbà ilẹ̀ Yorùbá wa kọ́ máa dìde fún wa, níṣẹ́ ló ń dìde àti bára wọn jà. Kọ̀ràn kí àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá kí wọ́n pawọ́pọ̀ kó dìde fún òmìnira wa, ṣe ni wọ́n pawọ́pọ̀, wọ́n ń bára wọn jà ni. Àbí ṣé ìyẹn la fẹ́ ni? Ẹ jọ, ṣé torí tiwa lẹ ṣe ń jà ni? À ń sọ pé kẹ́ ẹ gba òmìnira fún wa, ẹ̀ ń bára yín jà. Ẹ̀yin náà ẹ wò ó, nígbà tó jẹ́ pé gómìnà Governor Bago lásán, ẹ wo nǹkan tó dá lára, ẹ wo nǹkan tó gbìn lọ. Ṣe lòun gbin ìrẹsì? Bẹ́ẹ̀ ni o, gómìnà nìyẹn o, ó gbin ìrẹsì. Ṣùgbọ́n o, débi wípé gbogbo nǹkan tó gbìn, ó gbìn káàkiri tó pọ̀ lọ́bìbà, ó wá fi comma sí lórí o. Ó ní ìdajì ẹ̀, 50% off ní, tó túmọ̀ sí wípé àwọn ará wọn nìkan lòun ṣe fún, àwọn ò ní tà fún àwọn ará ìta. Ìyẹn Governor Bago nìyẹn o. Ẹ jọ, kí ni àwọn ọba tí wá rí ṣe? Àfi kó jà sílẹ̀, àfi kí wọ́n jà kí wọ́n talẹ̀, àfi kí wọ́n jà kí wọ́n gbalẹ̀ lọ́wọ́ àwọn tó tọ́ sí, kí wọ́n lù tà, tóbi débi pé ọ̀pọ̀lọpọ̀ ọba míì ti ní case ilẹ̀ ní kóòtì. Ṣé ìyẹn la ní kẹ́ ẹ ṣe? Débi pé Governor Bago ti Niger State, ó ń jẹ́ kó yé àwọn èèyàn wípé ṣé ẹ rí ìdajì ẹ̀, àwọn ara wọn ni o. Pábánbárì ibẹ̀ tí wá ni pé kò wá fi ẹ̀ là sí o, bóyá mùsùlùmí ni ẹ́ tàbí kìrìsìtẹ́nì ni ẹ́. Ó ní so far tó bá ti jẹ́ pé ọmọ indigene, ọmọ ìlú yẹn ni ẹ́, ọmọ Niger State ni ẹ́, wàá rí i. Ṣùgbọ́n o, àwọn ò ní ṣe bẹ́ẹ̀ tà fún ará ìta rárá, bó tilẹ̀ wù kí ó mọ. Ẹ̀yin náà ẹ wò ó, nílẹ̀ wa yìí, nílẹ̀ wa yìí tó jẹ́ ilẹ̀ Yorùbá yìí, tó bá máa ta rice sìn, bag rice is 100 plus ní South West wa yìí, but ní ọ̀dọ̀ àwọn àbókí lọ́hùn, ìyẹn ní north lọ́hùn, wọ́n ń ta rice ní ₦80,000. Ṣé ẹ ti rí i pé wọ́n ń ṣe àǹfààní fún ara wọn ju àwa lọ? Gbogbo ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá, kí lẹ̀ ń wò? Kí lẹ̀ ń wò? Ṣùgbọ́n ìgbà tó tún wá ń ta ní 80,000, Bago tún wá bàjẹ́, ó tún wá ní òun tún wá pín. Bago tún wá bàjẹ́ fún wọn, ìyẹn governor Niger State, ó tún jẹ́ kóun pín fún wọn, ó tún lóun tún pín fún wọn pé sẹ́ẹ̀ àní mi ìfẹ́ kẹ́ ẹ gbówó lé àwọn ará ìlú mi, ò gbọ́dọ̀ jẹ̀yà ebi. Ẹ jọ̀ọ́, kí ni àwọn ọba tí wá ṣe? Ṣe ni wọ́n ń wò ní o. Ṣùgbọ́n tèmi, ìbéèrè mi ni pé ta ló fẹ́ dìde fún Yorùbá tó fẹ́ ṣerú ẹ̀? Gómìnà ni àbí ọba? Ta ló fẹ́ dìde fún Yorùbá tó fẹ́ ṣerú ẹ̀? Akẹ̀dẹ̀ tí wọ́n ń pariwo pé ẹ fún wa lómìnira wa, ẹ jẹ́ ká lọ dá dúró, kó ní kálukú lọ bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀. Níṣẹ́ lẹ ń yarí o, lẹ takú sílẹ̀, lẹ ní àtẹ̀mí ara yín, àtẹ̀jẹ̀ ara yín àti gbogbo kẹ̀ríkẹ̀rí ara yín, wọ́n Nàìjíríà lẹ́ máa fi ṣe. Ṣódìgbà tẹ́ ẹ bá tẹ́bi bá fọ́ ojú everybody ni? Ẹ tún wá wò ó, èyí tó tún wá funny jù ni pé nílẹ̀ Haúsá ṣe ni wọ́n ṣí border wọn lẹ̀, jíjáde wíwọlé ìrọ̀rùn ló bá dé. Bẹ́ẹ̀ tí àwa South West níbo wọ́n fi kọ́kọ́rọ́ BK gbá ní níṣẹ́ náà ti pa ni. Ẹ wá sọ bí ebi ò ṣe ní pa wá. Ẹ jọ, ṣé ká sọ pé àwa Haúsá yẹn, àwọn North yẹn, ṣé ká sọ pé wọ́n ń gbowó jù wá lọ ni? Ṣé allocation wọn yàtọ̀ sí titi wa ni? Ní ti pípọ̀ wọn ò tó wà, kí wá ló wá dé tó fi jẹ́ pé ẹ̀yin olórí wa, ẹ̀yin bàbá wa, ẹ̀ ń fi ebi pa wá? Ẹ́ tá bá dẹ̀ máa rántí dáadáa, ìgbà tí bàbá Tinubu máa dé tó máa dìbò, ó pariwo gbogbo ẹ̀ lọ́ máa ṣe, wọ́n máa ṣí border lẹ̀, everything, importation máa máa lọ. Tẹ́ ẹ̀ bá gbàgbé dáadáa, nígbà ayé Buhari ni wọ́n ti ti border pa. Now Tinubu débẹ̀, kò rójútùú sí i. Ìbéèrè mi wá ni pé ṣé wọ́n ti tilẹ̀kùn border débi pé wọn ò wá rí kọ́kọ́rọ́, wá sọ kọ́kọ́rọ́ sí inú òkun ni, àbí ká sọ pé wọ́n sọ kọ́kọ́rọ́ sí inú iwájú? Ó ti yé yín, tó fi jẹ́ pé wọn ò rí kọ́kọ́rọ́ sí border àti ilẹ̀ wa, ti ilẹ̀ Yorùbá. Ẹ́ àṣé ẹ wá wo báwọn Fúlàní ṣe ń fi wọ́n fi ìtẹ̀síwájú, wọ́n fi ń bára wọn tákà, wọ́n fi ìtẹ̀síwájú, wọ́n fi ń bára wọn tákà ni. Nígbà tí Governor Bago, ìyẹn ti Niger State, tó sọ pé 50% tó fà kúrò ńbẹ̀, ṣé ẹ mọ̀ pé ìgbà tí governor Sokoto máa ṣe títí ẹ̀, ó ní ọ̀ ṣèbí ìwọ ti kọ́kọ́ gbá tiẹ̀? Yorùbá tó léegun tó bá kọ́kọ́ jó, ìran ló máa wò. Ok, èmi náà máa gbé tèmi jáde o. Ní báyìí, èmi náà tún yọ subsidy. Ṣe ni governor Sokoto tún fa subsidy yọ lórí rice ni o. Ìgbà tó máa ṣe pápá bá rí bẹ́ẹ̀, ṣẹ́rí billions upon billions ni gómìnà Sokoto fi ṣí rice, tó fi ṣí wọnú ìlú ẹ̀, tó fi ṣí wọnú orílẹ̀-èdè ẹ̀, pé káwọn tí Sokoto náà kí wọ́n jàǹfààní. Wọ́n wá fi ń tákà síra wọn. Billions upon billions tó fi kó rice wọlé, ó dẹ̀ subsidize rice fún àwọn ará ìlú ẹ̀. Ibi tó ó wá ṣe fún Bago, ó jẹ́ ojú Bago, ó ní ṣebí ìwọ ṣe, ìwọ yọ 50%, 50% ní 50% off lọ́ọ̀yì, òun tún wá yọ 55% débi pé ó tún fi márùn lídìí Bago pé sẹ́ẹ̀ ọwọ́ àjọ ń taka, wọ́n fi ìtẹ̀síwájú àtòríire taka. Ẹ jọ̀ọ́, ta ló fẹ́ ṣe bẹ́ẹ̀ fáwa? Ẹ wọ ìyá mi, bàbá mi, a gbọ́dọ̀ dìde. Yorùbá Nation la fẹ́. Ṣé ẹ ti rí ìta fi sọ pé ẹ jẹ́ ká pín, ẹ jẹ́ ká lọ? Ẹ̀yin náà wo àwọn Haúsá àti àwọn Òkè Ọ̀yà tí ń ṣera wọn láǹfààní. Ẹ jọ̀ọ́, èwo làwọn ọba ti wá ṣe? Ẹ bá wa share ẹ, jẹ́ kó lọ viral. Ẹ̀yin ìyá mi, bàbá mi, ẹ subscribe, ẹ tẹ̀ sójú ẹ̀, ẹ jẹ́ kó yá àwọn èèyàn lọ́tún lọ́sì pé Yorùbá Nation ni o. La fi ń sọ fún yín pé àgbẹ̀ oníroko títí kó gbàgbélé bọ́pẹ́ bóyá onílé àrèlé. Ó dàbọ̀.